Yìí ó tún ti fẹ́ gbalẹ̀ Gbági, àwọn Gbági ọ̀gbà. Ó tún gbalẹ̀ níbi tí wọ́n ti ń ta part. Ó lè ní ọ́ ní àbí gómìnà? Ó tún wá fẹ́ gba ti mechanic village l'opposite Gbági. Àṣírí rẹ ti tú o, àṣírí rẹ ti tú. Alálẹ̀ Ìbàdàn ní gbà fún ọ. Gbogbo àwọn aṣíwájú Ìbàdàn tí wọ́n ti lọ ò ní gbà fún ọ. Aláàfin Ọ̀yọ́ ò ní gbà fún ọ. Ilé Oòduà ò ní gbà fún ọ. Ṣèyí Mákindé, ó ti láwọn aṣíwájú rẹ tí wọ́n ṣàbúrú ọ̀rọ̀ àtúbọ̀tán wọn èyí tí COVID-19 padà nù. Ọlọ́run má jẹ́ òṣèkò lórí àní ọ̀wọ́ náà lè mọ̀. Ẹ wo àwọn bàbá àti ìyá àti Ṣèyí Mákindé àti Ṣèyí ọmọ Iléṣà tó fẹ́ gbalẹ̀ wọn o. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, wọ́n ní ẹnu ẹlẹ́gbẹ̀ẹ́. Wọ́n lẹ́nu ẹlẹ́gbẹ̀ẹ́.
Ẹ ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀yin Ọ̀yọ́ ayọ́mọ́lẹ́bí ọ̀bọ ẹ Ìbàdàn ló mọ ọmọ láyípo, wọ́n sì ní láyípo yẹn gangan ní bàbá Ìbàdàn. Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Ọ̀yọ́? Ṣèyí Mákindé, governor yín lọ́yọ́ State, ó ti fẹ́ gbéṣẹ́ gbẹ̀yìn yín o. Bẹ́ẹ̀ ni eré ìje 2027 as a president òun ló ń sákiri nísìn. Gbogbo owó yín lọ́yọ̀ọ́ tí wọ́n kó fún tán ní kó fi ṣe everything everything fún yín, Mákindé ti ń transfer ẹ̀ náà lọ sí North. Ó ṣẹ́ ti mọ̀ wọ́n. Ṣebí una sabi how dem dey waka? All of them na the same thing. Now you go don dey hear am tey tey say Makinde don dey voice out small small, little little, say 2027 o, he dey contest for president o. Eh, that one no be wahala now. Wetin come dey happen now? Makinde reject the new tax reform bill. Ẹ yo, torí pé ó fẹ́ ṣe president ní 2027, so ó ti gbógun ti rival ẹ̀. Ta ni rival ẹ̀ gangan? Olódòrin dára ìṣọ́ra ẹ̀, bàbá Tinubu olódòdẹ wàá nírẹ́ ni mo pa. Mákindé reject new tax bill, says people hungry. Me họ me me.
Council acknowledged that the country is underperforming on all indices as it regards yield from our major revenue sources, also our tax to GDP ratio, and so on. So after extensive deliberation, NEC noted the need for sufficient alignment between and amongst the stakeholders for the proposed reforms. So Council therefore recommend the need to withdraw the bill currently before the National Assembly on tax reforms.
Ṣé ti gbọ́ from the horse's mouth? Governor Ṣèyí Mákindé of Oyo State, ó ní kí President Bola Ahmed Tinubu new tax reform bill yẹn kó ṣe kí ni, kí wọ́n lọ ṣe kí ni, kó cancel ẹ̀, kó withdraw ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dé wàá ní kí ló wá ṣẹlẹ̀? Makinde rejected the bill on the ground that it will impose additional burden on the poor. Eh? Ìjọ wo ni Ṣèyí Mákindé wá bẹ̀rẹ̀ sí ní think for the poor? Irọ́ ni, irọ́ ni. Believe them at your own peril. Stating that the people were already struggling due to the current economic reality in the country. Oh, ní kíni? Anything that will put money in the pocket of the people is what I am interested in, so they can use it where it is needed most. All this time, I'm not interested in any policy that will empty their pockets. I will continue to fight poverty and not fight the poor, the governor said. Ẹ wá bá wa béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ bá mi kọ síbi comment section. Àwọn program mélòó ni Ṣèyí Tinubu second term ẹ̀ ló ń lò lọ? Kí ni àwọn program tó ti initiate fún ẹ̀yin mẹ̀kúnnù ní the whole of Ọ̀yọ́ State láti curb ìyà tó ń jẹ yín? Àìmọye àwọn farmers ló wà ń bẹ̀ o, tí wọ́n nídìí oríṣiríṣi support látọ̀dọ̀ governor. Ẹ̀yin àgbẹ̀ tí ń bẹ ní Ọ̀yọ́ State, èrè mélòó lẹ ti jẹ? Support mélòó ni governor Ṣèyí Mákindé ti fún yín?
Àgàgà, ẹ jẹ́ ká wá lọ síbi ojú ọ̀gbagadè ọ̀rọ̀ ká ẹ lè mọ̀ wípé irọ́ ló ń pa, eré 2027 ló ń sá. Ṣé o rántí gbogbo ìjà tó ń jà ní Òkè Ògùn, Fúlàní versus Yorùbá? Ó yá, máa bá mi dárúkọ gbogbo ibi tí Fúlàní tó ti attack àwọn ọmọ Yorùbá, Haúsá Fúlàní tó attack àwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ǹjẹ́ Ṣèyí Mákindé ever compensate ẹ̀yin Yorùbá tí bóyá ẹ ṣèṣe ẹ lose àwọn èèyàn yín, wọ́n delete wọn, wọ́n bá ìrìn àjò yẹn lọ, àbí ẹ̀yin tí ọjà yín tó jóná, tán bà ọjà yín jẹ́, tí àwọn Fúlàní bọjà yín jẹ́, tán sọnà sí, ǹjẹ́ ẹ ní anything tí Ṣèyí Mákindé tó fi compensate yín? Because on this is new tax reform bill yìí tó ní kán withdraw, nǹkan tó ń tẹ̀ láti fi buttress ẹ̀ nìyẹn. Ìwọ àtẹ̀mí dẹ̀ mọ̀ wípé irọ́ ni Ṣèyí ń pa, irọ́ ni Ṣèyí ń pa. Ó fẹ́ máa ṣe níṣe, wọ́n wá ń sọ nísìbẹ̀ ni pé ó kí ẹ̀ torí titi yín, àǹfààní tara ẹ̀ má lọ gan-an. Ìgbà tí ìjà mú ẹ̀yin àtàwọn Haúsá Fúlàní ní Ọ̀yọ́ State, tẹ́ ọ́ ṣáná sí ọjà yín, tán pa yín, tán toríṣiríṣi, ṣé Mákindé compensate yín? Torí wá ṣe bẹ́ẹ̀ ni wípé òun kí ẹ̀ nípa yín nísìn. Ṣé ó compensate yín? But he compensated the northerner. Ṣé ti gbàgbé ni? Ẹ wake up, ẹ má tètè má gbàgbé nǹkan. Ó compensate àwọn northerner with huge amount. Yes, bẹ́ẹ̀ ni. Ìjọ wo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State ẹ jí lójú oorun? Ṣèyí Mákindé is not for you. He doesn't care about your situation. Don't be a fool for Ṣèyí Mákindé is a liar. Ṣèyí Mákindé is preparing his own campaign against 2027 for presidency. That is why he's saying all these things and he's using this opportunity to fight his rival, ṣe governor, mo ní governor, President Bola Ahmed Tinubu. Irúkirú ọbẹ̀ wọ gbogbo ó mo ní ìjà yín sí náà ni o. "I will continue to fight poverty and not fight the poor," the governor said. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni ẹ̀ ń dé bó ṣe kà á síbí, bó ṣe sọ síbí, òun fẹ́ máa continue láti fight poverty, ìyà tó ń jẹ yín bọ̀, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń jìyà, ẹ̀yin mẹ̀kúnnù ló lóun jà fún yẹn o. Makinde expressed his position on the bill while recognizing the Speaker of the Oyo Assembly, Debo Ogundoyin, during the flag off of the upgrade of Samuel Akintola Airport to an international standard. Ó ní àwọn ibì kan tí mo fẹ́ gbé yín dé tó ṣe àlàyé tó ṣe ń bẹ̀yẹn, ẹ jẹ́ ká wá sáré gbọ́. The bill outlines various presumptive tax rate for different enterprises, including artists and sign writer, barber, bricklayer, carpenter, grinding mills, gas refilling depots, hairdresser, horticulturist, photographer, plant seller, plumber, welder, mechanic, block maker, sawmill, bookstore, and typing store. Governor Seyi Makinde, we don't need all this rubbish. We know your plan. My Nigerian people, my Yoruba people, my Oyo State people, listen and listen attentively to my little explanation concerning what Seyi Makinde is trying to tell you. He's trying to fool you. Look, I am living in abroad, in Western world. Yes, precisely in Europe. And you know what? As a worker, I am a salary earner, just like many of you. I do not have my own personal business. Yeah, I am working under somebody and they are paying me salary monthly. You understand? From that, my monthly salary, I am paying tax. Before I receive the remaining balance of my salary, the first thing they will remove from my salary is their tax. Ask anybody that is living in Western world. They don't joke with their tax. They don't joke with their tax, most especially in Germany that I'm residing. No particular mineral resources that they really have here. You see, that tax is one of the vessel that generated a lot of money for Germany. Yes, and there is no other country in the whole world, developed country, that they don't pay their tax. They don't joke with their tax. So, as a plumber, as a hairdresser, just like Seyi Makinde mentioned here, just to cajole you so that you will think he's fighting on your behalf. It's all lies. He traveled abroad. He knew that everybody pay tax. Kò sí èèyàn tí ò kì í san tax. Ṣó fẹ́ gbọ́? Aṣẹ́wó san tax ní Germany. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o register. Yes, wọ́n register wọn nísìn. Nígbà kan ni wọ́n register. Wọ́n ti register àwọn aṣẹ́wó tó máa mú. It's a profession nísìn. Wàá san tax. Yes.
Even church tí mo ti as a Christian, ó ní iye tax tó ń yọnu salary mi every month. Gbogbo àwọn tax tó bá ti yọ tán, change tó bá kù sílẹ̀ náà máa fi sílẹ̀ fún èmi àti ẹ. So tí Ṣèyí Mákindé bá wá sọ wípé torí o jẹ́ sawmiller, o jẹ́ bookstore, o jẹ́ photographer, o jẹ́ plant seller, o jẹ́ plumber, o jẹ́ hairdresser, ẹ yọ òun ò lè tax yín, is a big lie. It is a big lie. Ibi tí problem kò wá bẹ̀ ni pé gbogbo àwọn tax tá kan pariwo náà, all these taxes tó bá generate ní ìlú Germany tẹ́mi ń gbé, wọ́n fi ń tú ọ̀nà ṣe, iná ò lọ rí, omi tútù, omi gbígbóná, à ń rí nǹkan tó ń fi tax yẹn ṣe. Gbogbo wa náà là ń pín wáyọ̀ àlà, tax ti pọ̀ jù ní Germany, ṣùgbọ́n gbogbo nǹkan tó ń fi tax yẹn ṣe òun là ń rí. Jọ ti Nàìjíríà dà? Tí Nàìjíríà dà? A kàn ń pariwo tax, tax for real, but àwọn ilé ìtẹ́ ti ní tẹ́lẹ̀, kí ni benefit àwọn aráàlú tí wọ́n jẹ gẹ́gẹ́ bí taxpayer? Mo kàn ní ṣàlàyé àárín yẹn ni o, àbí kò tí ì rújú? Ó yá, wá lọ wo the last one, wá lọ gbọ́ nǹkan tí Ṣèyí Mákindé tó ṣe. But before then, kó tó lọ, jẹ́ sáré kabẹ̀ yẹn tán fún ẹ. Under the section of the law titled Oyo State Negotiated Presumptive Tax Rate, owners of adult wear boutiques are liable to pay a minimum of 10,000 yearly, which is not too much. I will not be here to deceive you. I won't deceive you. I will tell you the truth. Kò séyàn tó ń ta nǹkan ní Germany. Kò sórí ìyàwó ilé, single mother ní Germany, tó jẹ́ pé ọmọ single mother ní Germany, profession ni. Wọ́n á máa san salary fún ẹ pé òun tọ́jú ọmọ, ìwọ nìkan ló wà. Wọ́n á sanwó ọmọ, wọ́n á sanwó ilé, wọ́n á ṣe many things. But nínú gbogbo owó tó ń sọ fún ẹ tó ń gbà lọ́wọ́ ìjọba yẹn, ìjọba sì tún yìí máa yọ tax níbẹ̀. Kó lè mọ how kò sí developed country tí tó ti fi tax ṣeré. Wàá ṣẹ̀wọ̀n, wọ́n lè ó lè ṣẹ̀wọ̀n ayérayé tó bá jẹ wọ́n tax ní tó beat tax ní Western world. Ask anybody, àfi tó bá fẹ́ parọ́ fún ẹ. So if as a just like Seyi Makinde said in this paragraph that adult wear boutique are liable to pay a minimum of 10,000 yearly, it's okay. ₦10,000 fódìdí ọdún kan. Yearly a maximum of 50,000. Barbers to pay between 10 to 50,000. Kò tí bad. Barbers to pay from 3,000 to 10,000. Artists and sign writer to pay from 5,000 to 50. Bicycle repair to pay. You know all these things. Nǹkan tẹ́mi máa sọ ń bẹ̀ ni pé bàbá Ṣèyí Mákindé, irọ́ lẹ̀ ń pa. Ẹ kàn mọ́mọ́ list gbogbo kìíní síbẹ̀ láti fi bojú àwọn èèyàn yẹn, kí àwọn Yorùbá kí wọ́n lè sọ wípé ẹ̀ ń jà fún wọn. Mákindé is not fighting for you o. He is fighting for himself, for his own pocket, for his own life ambition. Tó bá ti ní àwọn ambition pé wọ́n fẹ́ become governor, senator, president and all this thing, kò sí nǹkan tí wọn kì í ṣe. Lérìírun ni wọ́n. Gbogbo owó tó bá yẹ kán fi tú state yẹn ṣe, North ló máa ń jẹ owó yẹn. North ni. Gbogbo owó tó yẹ kí Ṣèyí Mákindé lò ní Ọ̀yọ́, ó ti transfer ẹ̀ lọ sí North torí ambition. Tẹ́ bá wá rí tó ń takú Tinubu níbi, tó ń takú Tinubu bí, then you begin to wonder what is the meaning of all this. Ó wá lọ sásá bẹ́ẹ̀ pé òun nice. Èèyàn tó lóun nice sí yín ní Ọ̀yọ́ State, wá lọ gbé iṣẹ́ ọwọ́ burúkú tí Mákindé fi ń han ẹ̀yin mẹ̀kúnnù léèmọ̀, kó lè mọ̀ wípé Mákindé is not speaking on your behalf o. Yes, he's doing all this thing because of his 2020 2027 ambition. Yes, wá lọ gbọ́ bó ṣe fi ìyà jẹ àwọn mẹ̀kúnnù nílùú Ìbàdàn. Ó yá.
Iṣẹ́ mi mo fi bá wọn.
Àlejò o. Ẹ lé wa o.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá wa ṣe ń báyìí.
Àlejò o. Lọ Libya, lọ Libya.
Àwọn tí wọ́n fẹ́ gbalẹ̀ wọn lẹ́gbọ́ yìí o.
Nígbà tí ìjọba ológun, à ń pe arákùnrin Alhaji Abdulhafiz Ọláfísọ ìlú.
Kí lorúkọ yín náà, bàbá? Ìlú bo la wà yìí?
Ìlú Ìbàdàn ni a wà yìí.
Nípínlẹ̀ wo?
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Local government bo la wà yìí?
Ẹgbẹ́dá local government.
Kí wàá lẹ ló ṣẹlẹ̀ gan? Àlàyé yín, à ń gbọ́.
Nígbà tí Ẹ̀fàjẹmọ tó jẹ́ ìkànnú àwọn ọmọ ológun tó ní òun ò fẹ́ mẹkáníìkì mọ́ nígboro, gbogbo mẹkáníìkì daṣẹ́lẹ̀ ńgbà náà, ìlú òròjú, ìlú ọ̀ráyè.
Ṣé ìtẹ́ tó fẹ́ ni pé kí mẹkáníìkì ó tún daṣẹ́lẹ̀ ní bíbá yìí ní lọ́yọ̀ ṣèṣì lẹ́ẹ̀kan sí? Ẹ má jò orí bẹ́ẹ̀ lásìkò tiyín o. Ọba tó jẹ tìlù fi tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Ìlú tó yìí tó jẹ tìlù fi tú, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, à ń ṣiṣẹ́ òòjọ́ wa la fi ń jẹ, la fi ń mu. Tí ewé bá dágbó wa sílẹ̀, o bá ṣe pọ̀ tó. Ṣé ká lọ máa gbébọn ni àbí ká lọ máa jalè? Àní sẹ́mi ìta ṣe o. Ẹ dákun, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ dákun, ẹ gbà wá o. Ẹ má
Kí ló fẹ́ ṣe sílẹ̀? Kí ni Ṣèyí Mákindé fẹ́ ṣe sílẹ̀?
Wọ́n tún láwọn fẹ́ gba bíbá yìí, wọ́n láwọn fẹ́ gba bí, wọ́n láwọn fẹ́ fi kọ́ sọ́ọ̀bù, wọ́n láwọn fẹ́ fi kọ́ sọ́ọ̀bù, wọ́n láwọn fẹ́ fi kọ́ sọ́ọ̀bù. Federal government ló ní bíbá yìí o. State government kọ́ ló ní, federal government ló ní bíbá yìí o.
Ilẹ̀ federal government
Ilẹ̀ federal government ní bí ẹ̀ níbi tá a wà yìí o.
Ẹ ò rí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ni. Ẹ ò rí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ni. Ṣẹ̀yẹ mọ́ Ọ̀ṣun ètò ìjìnlẹ̀ ẹgbẹ́. Ẹ ò rí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ṣèyí Mákindé, olè, olè, olè. Ṣèyí ọmọ Ọ̀ṣun, olè, olè, olè. Ṣèyí Mákindé, olè. Ẹlẹ́nu yẹ́dẹ̀yẹ̀dẹ̀, olè, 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 olè. Wọ́n gbalẹ̀ wa o, wọ́n gbalẹ̀ wa. Ajílẹ̀sà, Ṣèyí Mákindé, olè, olè. Ṣèyí ńkọ́? Ọmọ Ọ̀ṣun, ọmọ Iléṣà, alùjìbìtì, Ọlọ́run ó mu, Ìbàdàn mu, Èṣù ó mu, Lákà ayé ó mu, Ògún ó mu, Ṣàngó ó mu, Ọlọ́run ó mu o. Olè, olè, olè. Alága ẹgbẹ́ nátà, alága àwọn ọmọ Nàìjíríà fẹ́ gbóyún o. Wọ́n fẹ́ mọ tí ẹ fẹ́ lọ́dọ̀ àwọn alága ẹgbẹ́ nátà. Kí lorúkọ yín? Kí lorúkọ yín? Ìlú wo la wà yìí? Ọmọ bíbí ìlú bo ní àbọ̀mọ̀ Ọ̀ṣun lẹ́yìn náà tẹ̀ ń dábàá dàn rú? Ọmọ Ìbàdàn ní ẹ̀yìn ìsàkúrò Ṣẹ̀yẹ. Wọ́n lọ́sùn Ṣẹ̀yẹ tiwa tí wọ́n ń jà lórí ilẹ̀. Kí wá lọ́wọ́ ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹ pè wá tá a fi dádúgbò yìí?
Wọ́n mú ìwé wá ní pé ká kúrò níbí.
Àwọn wo ló múwèé wá?
Àwọn láti ọ̀dọ̀ gómìnà pé ká kúrò níbí, káwọn ò fẹ́ wà níbí mọ́.
Ẹ fi wí ọ̀ràn sáyé, ẹjẹ́ gbogbo ayé ó rí.
Bẹ́ẹ̀ ni.
Sáwọn ni wọ́n nílẹ̀ ní àbíta lónìí tọ́lá àgbọ̀tì bàbá kan ní federal government ló nílẹ̀ bí?
Federal ló ní.
Ṣé ẹ̀ ń sanwó fún federal àbí ẹ̀ sanwó kankan fún state àti federal tí ẹ fẹ́ gbalẹ̀ yín?
Àbẹ́ ò rí ohun tó ṣẹlẹ̀ nìbàdàn ni? Ẹ ò rí ohun tó ṣẹlẹ̀ nìbàdàn ni? Ṣèyí Mákindé ti jílẹ̀ wá gbé. Ẹ ò rí ohun tó ṣẹlẹ̀ nìbàdàn ni? Máa gbé Ṣèyí Mákindé olè, Ṣèyí Mákindé olè, Ṣèyí Mákindé. Èmi kọ́ ni mo kọ ò, na me sing am. You no see the video? Na the mechanic group of people wey Ṣèyí Mákindé dey chase them from their own place wey dem dey do mechanic, na dem dey sing that song. Na mo kàn bá wọn repeat ẹ̀, ṣùgbọ́n ọlọ́tẹ̀ gbogbo wa. Yorùbá àtọ̀tẹ̀ five and six. Now you can see, my mommy, my daddy, that Seyi Makinde is not fighting for you. He doesn't care about you. Seyi Makinde is fighting for his 2027 ambition, presidential ambition. Yes, that is why he's rejecting that new tax reform bill. Oyo State is a big state. It's a very big state. Bẹ́ẹ̀ ni mo sọ, population Ọ̀yọ́ ṣé kò ju ti Lagos State lọ ni? Àbí kànjọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ mi ìmọ̀ alpha nísìn. Ìgbà tó ti ẹ̀ka census máa mọ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọ̀yọ́ State population very very big and Ìbàdàn ó tóbi, ó tóbi, ó tóbi, Ìbàdàn tóbi, ó tóbi, ó tó jẹ́ sí wípé what am I trying to say is látọ́ bá sọ wípé ní governor tó bá yẹ kó reject tax reform bill yẹn, kì í ṣe Ọ̀yọ́ State, kò tọ́ sí Ṣèyí Mákindé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, because Ọ̀yọ́ State tóbi, wọ́n dè yẹ kó wà lára àwọn state tó máa generate a lot of money, a lot of tax, láì ní anybody lára. Kò síbi tí wọ́n ti ń gba tax. Àbòsí ni. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé ló wà ń bẹ̀ yẹn, òun náà máa ṣe the worst tó jù yẹn lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yá mi létí inú yín, etí inú báyìí lọ́mọ ìjọ lò. Ẹ má máa ṣe bí dìdìrìn fún àwọn people wọ̀nyí, ó lè ní wọ́n.
Ara wọn náà máa ń jà fún. Bí Ṣèyí Mákindé ṣe múra kankan kan sí ẹ̀rí tó kó sábẹ́ ẹ̀yìn mẹ̀kúnnù, tó ní òun ò fẹ́ níyín lára o, ẹ̀yìn òun ò fẹ́ add mọ́ tax. Ta ló sọ fẹ́ pé kó add mọ́ tax tán sọ tẹ́lẹ̀? Èyí tí wọ́n sọ yẹn náà ti wà òkè, ó ti wà òkè. Irọ́ ló ń pa. Ẹ wá gbọ́ o, wọ́n ti fún jẹ́ dáadáa ní orí Twitter, lórí X space. Eléyìí ní Ismail ní, àbí this one dey muad ni. Ṣèyí Mákindé join Wike and Sanwó-Olú drag FPMB to Supreme Court on VAT collection in their respective states. It's like you don't know what you are saying. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí sìn? The same Ṣèyí Mákindé tó sọ wípé òun kọ́ lọ withdraw new tax reform bill bàbá Tinubu, ó wà lára àwọn àti Jídé Sanwó-Olú tó ń gbé àwọn èèyàn lọ sí inú kóòtù torí tax yẹn náà, torí VAT tó ní kó lọ withdraw o ní state ẹ̀. Ó ń sue àwọn èèyàn, ó fìyà jẹ àwọn èèyàn o. Irọ́ ni, irọ́ ló ń pa. Má dá Ṣèyí ló, irọ́ ló ń pa. Irọ́ ni Ṣèyí ń pa, ẹ má dá lóhùn. Ẹ bá wa sọ fún Ṣèyí Mákindé kí àwọn mẹkáníìkì kan tó sàsí ẹ, kí ìran tí wọ́n ti ń rí burúkú burúkú lórí ayé yín kó má bàa wá sí ìmúṣẹ. Ṣèyí Mákindé, ẹ̀yin tẹ́ bá súnmọ́, ẹ lọ bá wa sọ fún wọn wípé èyí tó fẹ́ ṣe yìí, ó máa lẹ́yìn fún mi, fún ẹ̀yin, èmi kọ́, ẹ̀yin ló máa lẹ́yìn fún o. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ṣèyí Mákindé, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o. Àjàǹtí ele, ẹ̀yin lé àwọn mẹkáníìkì ní ojú yín tún ti há ibi tán ti ń ṣe mẹkáníìkì yẹn nìyẹn o. Ibo lẹ wá fẹ́ káwọn màkó yìí sìn tì bí mẹ́kó sọ̀rí? Ibo lẹ fẹ́ káwọn mẹ̀kó yìí, nítorí Ọlọ́run, ibo lẹ fẹ́ kí wọ́n ti wá rí ibi tán ti máa lọ máa ṣiṣẹ́? Ṣé èèyàn tí ò lówó kankan, ibẹ̀ ló ti fẹ́ lọ máa rent ilẹ̀ àbí workshop àbí ṣọ́ọ̀bù kan àbí nǹkan kan? Which kind of life be this now? Kí ló dé tí ẹ̀yin political elite wa, ẹ̀yin leaders and elders wa, kí ló dé tó ṣe jẹ́ wípé mẹ̀kúnnù lẹ ṣáà máa fi ìyà jẹ láyé yín? Anything tó bá ti pay mẹ̀kúnnù, tó mú ìdùnnú sójú wọn, tó fi lè jẹun, tó ti lè bóyín díẹ̀ báyìí, inú burúkú àkàndédé bí yín gbùà, ẹ máa wá gbogbo ọ̀nà láti gba kinní yẹn láti sọ́ dìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́. Ayé tí yín náà ò lè dáa, honestly. Anyway, mo sọ yìí, mo dúró ná. Tó bá nírọ́ ni mo pa, jọ nítorí Ọlọ́run, lọ ṣe findings ẹ̀ dáadáa. At least àwọn tó ń ṣe fún, tí Mákindé ṣe fún, òun lòún wò yẹn, òun lòún rí yẹn. Ẹ yo, wọ́n á fẹ́ pèpà ẹ o. Mákindé, fi àwọn mechanic people yìí sílẹ̀ o. Lọ wá ilẹ̀ míì, ilẹ̀ pọ̀ ṣalalu sí Ọ̀yọ́ State. Go and use another land now. Leave these people alone. Ṣé ẹ ṣáà nílé mẹ̀kúnnù sọ̀rùn ṣá? Nǹkan tí mo mọ̀ nìyẹn. And nǹkan tí gbogbo yín ò mọ̀, ìgbà táwọn mẹ̀kúnnù gan ò mọ̀ how powerful they are, because láìsí àwa mẹ̀kúnnù, you can never be who you are. Post tó wà yẹn ò lè dé bẹ́ẹ̀. Àwa là ń jẹ́ kẹ́ jẹ́ èèyàn. Tábà wá ní ká panupọ̀ ká hàn wọ́n lè mọ̀, àwọn náà tún máa máa gbèjà yín. You see life? Tá a bá sọ̀rọ̀ àwọn governor, ẹ máa tákù wa, ẹ máa protect wọn. Ṣé ti rí bó ṣe fàyè níyín lára ń sìn ó, tó já sí wípé kò ṣe Tinubu nìkan ló ń fìyà jẹ yín? Ẹ anyway, mo sọ yín, mo dúró ná. Tí fídíò ẹ bá dọ́dọ̀, ẹ bá mi share káàkiri. Ẹ bá mi share kó dọ́dọ̀ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, fáwọn mẹ̀kó lẹ́ o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé wá rí new tax reform bill tẹ́ni kọ́ lọ withdraw? Kò wà láì tó bá ń pín owó alágbàfọ̀, àmì tó bá ń dín owó alágbàfọ̀, kò tọ́ sátọ̀ lé yín. Ẹ má rò wípé a ò mọ game tẹ́ ń play. Gbogbo game yín ló yé wa. Ibi tọ́rọ̀ yẹn máa já sí ní 2027, we don't know. Àwa mọ̀ pé èèyàn àti Wike bákan náà ni. Wike náà dẹ̀rẹ́ èèyàn Tinubu, ò jẹ́ lóòrò jẹ́ lé gúngún. Gbogbo yín ẹ̀ lè kú pé ire o.